Ẹ̀yin èèyàn lé, ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Àwọn gist tá a gbọ́ yìí, ó tún lágbára o. Àfi kí Ọlọ́run Elédùmarè ọba láàánú kó ṣàánú fún wa. Bí a ṣe gbọ́ o, wọ́n ní ọwọ́ ti ba àwọn aṣebi tí wọ́n ru nǹkan, tí wọ́n ti nǹkan, tí wọ́n wú nǹkan, tí wọ́n gbé nǹkan sínú palace bàbá Erin Ńlá. Wọ́n ní wọ́n ti arrest gardener àti plumber. Wọ́n ní security yìí, wọ́n ní tó wà ní the back door palace kábíyèsí, wọ́n náà ti arrest ẹ̀. Wọ́n nítorí pé wọ́n ní ó mọ nǹkan kan nípa bí wọ́n ṣe lọ wú nǹkan àti bí wọ́n ṣe rí nǹkan mọ́ inú palace bàbá Erin Ńlá. Wọ́n ní wọ́n dẹ̀ ti arrest ẹ̀, wọ́n ló wà ní police station wípé wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn lé. Ẹ mọ̀ pé a sọ fún yín ní àná pé àwọn nǹkan kan wà tó yẹ pé wọ́n ń wú jáde nínú palace kábíyèsí. Wọ́n ní ọkọ àti aya ni àwọn nǹkan yẹn wípé wọ́n lọ rí mọ́ inú palace bàbá Erin Ńlá. Wọ́n náà ti rí ọ̀pọ̀lọpọ̀. So wọ́n dẹ̀ ní kí àwọn sisi wa gbogbo kan máa jẹ́wọ́ iṣẹ́ tí wọ́n ṣe, nǹkan tí wọ́n ṣe. Wọ́n ní ṣùgbọ́n gbogbo wọn, wọ́n ní wọn ò jẹ́wọ́. Àǹtí wa M ní òun wá láti wá protect ara òun ni. Wọ́n ní wọ́n fún un ní ọjọ́ 7 láti jẹ́wọ́. Nǹkan tá a gbọ́ nìyẹn, allegedly o. So security man tí wọ́n arrest àti plumber àti ìmọ̀ nǹkan tó máa sọ, but wọ́n ní wọ́n wà ní police station. Èyí tá a tún wá gbọ́ òun ni ti màmá àǹtí wa Fashion tí wọ́n ní wọ́n gba Àkúrẹ́ lọ, tí wọ́n lọ bá mummy Queen Naomi wípé wọ́n ní kán wá bẹ kábíyèsí kí kábíyèsí fi Christiana sílẹ̀, nítorí pé ó dàbí ẹni pé àǹtí wa ò lè stand kí kábíyèsí fẹ́ Christiana, torí a ti gbọ́ wípé kábíyèsí ti ra ilé fún Christiana sí Èkó. Wọ́n ní ìgbà tí àǹtí wa Fashion tí wọ́n gbọ́ pé kábíyèsí ra ilé fún Christiana lẹ́kọ̀ọ́, wọ́n ní ṣe ni wọ́n bínú, ni wọ́n ń kó ẹrù wọn, ni wọ́n gbé ọmọ náà, gbé àwọn ẹrù wọn tí wọ́n fi owó ńlá rà, ni wọ́n fẹ́ kó nù palace bàbá Erin Ńlá pẹ̀lú ìbínú, to the extent pé a gbọ́ wípé bàbá Erin Ńlá, ìgbà tí wọ́n bínú tán kúrò tán fi àwọn ọmọ sílẹ̀, bàbá Erin Ńlá ní láti ní kí wọ́n kó àwọn ọmọ wọn lọ fún CCR. Wọ́n ní wọ́n bú àǹtí wa R nígbà tán padà dé tán rí pé inú apartment àǹtí wa R ni àwọn ọmọ wọn wà. Wọ́n ní wọ́n bú wọn, wọ́n ní in fact CCR, wọ́n ní wọ́n ń sunkún ni torí èébú yẹn ti pọ̀ jù. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ní ọ̀rọ̀ Christiana yìí ó ti dá wàhálà sílẹ̀ láàárín àwọn àti bàbá Erin Ńlá, wípé bàbá Erin Ńlá ní pé àwọn kan náà máa sọ nǹkan táwọn máa ṣe fún àwọn, wípé kábíyèsí dẹ̀ ni wọ́n ti ra ilé fún Christiana, torí wọ́n ní Christiana ọmọ tó mọ iṣẹ́ ṣe ni, wípé gbogbo àwọn businesses NGO bàbá Erin Ńlá, wọ́n ní ó ń ṣe iṣẹ́ yẹn takuntakun ní. Nǹkan tá a gbọ́ nìyẹn o, ẹ̀yin aráalé. Ẹ dẹ̀ mọ̀ pé àǹtí wa Fashion tiẹ̀ ojú kó máa ṣe fashion lọ. So bóyá nǹkan tí kábíyèsí rí nìyẹn lára Christiana tó fi ń fund gbogbo NGO fún Christiana. Ẹ mọ̀ pé bàbá Erin Ńlá like ẹni tó bá mọ̀ nípa business dáadáa. Ṣùgbọ́n wọ́n ní màmá àǹtí wa Fashion, wọ́n ní wọ́n lọ sí Àkúrẹ́, wọ́n lọ bá mummy queen wa wípé kí mummy queen wa kàn bá Queen Naomi sọ̀rọ̀, kí Queen Naomi bá bàbá Erin Ńlá sọ̀rọ̀, kí bàbá Erin Ńlá kan fi Christiana sílẹ̀, kí wọ́n yọ̀ǹda Christiana, wípé nítorí nǹkan tó ń ṣe yìí ò dáa rárá. Ẹ̀yin èèyàn lé, kí ni ó kan ti Queen Naomi pẹ̀lú ọ̀rẹ́ àǹtí wa Fashion tí bàbá Erin Ńlá fẹ́? Ṣé Queen Naomi ló ní kí Bàbá Werinla máa date ọ̀rẹ́ àǹtí wa Fashion. Ṣé kábíyèsí ò mọ nǹkan tó ń fẹ́ ni? Ṣé kábíyèsí, ṣé wọ́n jẹ́ bí ẹni tí àwọn èèyàn máa máa sọ nǹkan tó máa ṣe fún? Àbí wọn ò mọ nǹkan tó ń ṣe? Bó ṣe ń rí nìyẹn. Tọ́ máa ní kán lọ pé bó ṣe ń rí wá, bó ṣe ń rí nìyẹn. Ṣé bí ìgbà tí ìwọ tó fẹ́ fẹ́ kábíyèsí, ṣé bó ń sọ pé ẹ ó yẹ kí obìnrin rò dáadáa kó tó marry, obìnrin tó bá mọ̀ pé òun ò tí ready kò yẹ kó lọ lé ọkọ. Ṣé bí Queen Naomi ló ń fọ̀rọ̀ gùn lára? Ṣé ìwọ rò pé ó easy ni láti wà nílé ọkọ, kọ́kọ ẹ máa gbé oríṣiríṣi obìnrin níwájú ẹ, kó dẹ̀ máa sọ fún ẹ pé business partner ní gbogbo wọn, kó o dẹ̀ mọ̀ pé kì í ṣe business partner, ṣùgbọ́n ò lè sọ̀rọ̀ nítorí pé ó ní agbára? Nǹkan tẹ́ ẹ̀ bá lè gbà, ẹ má fi lọ ọmọ ẹnì kejì. Ó wá délẹ̀ tán, ọkọ ẹ wá lu agbára yẹn fún wọ, ó wá ń pariwo, ò lè jẹun, ò lè sùn, ò ń sunkún, ó wá ń pariwo kiri, ẹ kò lè fẹ́ Christiana, kò lè fẹ́ Christiana. Tí kábíyèsí bá fẹ́ Christiana, kí ló fẹ́ ṣe o? Ó wá lọ ń gbé family ẹ̀ kan lọ máa bẹ àwọn Queen Naomi. Ṣé Queen Naomi ló ní kí kábíyèsí máa fẹ́ Christiana? Àbí kí ló kan Queen Naomi pẹ̀lú ọ̀rọ̀ Christiana? Bí life ṣe rí nìyẹn. Wọ́n ní nǹkan téèyàn bá ṣe, òun ló máa gbà. Ó ti ń gba ẹ̀san ẹ nìyẹn. Gbogbo ìwà tẹ́ ẹ wù sí Queen Naomi, ẹ̀san yín lẹ̀ ń gbà yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run Elédùmarè, ọba ẹlẹ́san, ó máa máa san ẹ̀san fún oníkálukú gẹ́gẹ́ bí èrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Kọ́sì ìwà tẹ́ ẹ wù sí Queen Naomi ò dáa. Ìwà tẹ́ ẹ wù sí Queen Naomi ò dáa rárá. Èèyàn ò kí ń lọ ilé onílé kó da ilé onílé rú. Nítorí pé kábíyèsí jẹ́ ọba, nítorí pé ẹ fẹ́ dolórí, ẹ ti rí ilé ọlá. Ẹ mọ̀ pé ilé ọlá, ẹ mọ̀ pé ó níyọnu. Ṣé Queen Naomi tí wọ́n lọ jókòó síta, ẹ̀rẹ̀ pọ́dẹ̀ ni wọ́n tán kúrò nù palace? Ṣé bí nǹkan tójú wọn rí náà fi kúrò ńbẹ̀? Ṣé kì í ṣe pé nǹkan tójú wọn rí náà fi kúrò ńbẹ̀? Ta ló fẹ́ fi ilé ọlá lẹ̀ kó lọ dúró sí Àkúrẹ́? Ẹ̀ ń bú Queen Naomi, ẹ̀ ń blame Queen Naomi. Ẹ̀ tí ò bá tí ready, kò yẹ kó marry lẹ́nu ẹ̀. Ṣé bí wọ́n dẹ̀ tí wàá marry ní ìsìn, o ti rí bó ṣe rí, ó ń dùn, ó ń rosy. So nígbà tí kábíyèsí bá fẹ́ Christiana, tí Christiana bá bímọ tó bọ́kùnrin, ìgbà yẹn ló máa mọ bó ṣe rí. Ẹ̀yin èèyàn lé, allegedly nǹkan tá a gbọ́ nìyẹn o. Àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú bàbá Werinla lórí ọ̀rọ̀ gbogbo àwọn sisi wa gbogbo yìí. Bí mo ṣe máa ń sọ fún yín, mi bá kábíyèsí gbé inú palace, kan tá a gbọ́ la wá torchlight sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé. Orúkọ mi ni Mashola. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa dẹ̀ tó ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ tẹ notification bell yín kẹ́ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń ṣe advert fún Collection Center Store. Ẹ bá wọn ra bàtà láti size 6 títí dé size 14. Ẹ̀yin tẹ́ ẹlẹ́sẹ̀ ńlá, ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta palm, wọ́n ń ta slippers, wọ́n ń ta bags, fashion bags fún àwọn obìnrin. Wọ́n ń ta 18 karat gold, 14 karat gold. Ẹ kàn sí collectioncenterstore@gmail.com fún gbogbo nǹkan tí ẹ bá fẹ́ rà. Wọ́n ń ta palm fún ọkùnrin, wọ́n ń ta slippers, wọ́n ń ta sandal fún obìnrin àti slippers fún obìnrin. Ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi sókè o. Ní agbára Ọlọ́run, òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.